Ẹ̀yin èèyàn mi, àtúgbémi dé o. Ẹ ní, ná bá ní ọkọ Ashley, wọ́n ní upon bí kábíyèsí ti hand over fún ọkọ Ashley pé òun ò need ìyàwó ẹ̀. Wọ́n ló yìí wá sáàfin. Kí ló tún ń wá? Òun ò need ìyàwó ẹ̀. Wọ́n dẹ̀ ní ó ní ìyàwó òun ò wá. Òun gbà pé ìyàwó òun ò fẹ́ láti padà wá sí ọ̀dọ̀ òun. Kábíyèsí wá ń béèrè pé báwo ni tòun ṣe wá, báwo ló ṣe wá kan òun tí ìyàwó ò padà wá. Pé òun ò need ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ lélẹ̀, mo hand over ìyàwó ẹ̀ fún ẹ, mo hand over ọmọ ẹ̀ fún ẹ. Pé tọ̀ún yẹn tó kékeré tó bí pẹ̀lú surrogate. Ó ṣáà ti sọ fún ẹ pé kó máa gbé òun àti ìyàwó ẹ lọ. Àbí? Wọ́n ní tíwájú ò bá ṣe lọ, ṣe bẹ́ẹ̀ yẹn á ṣáà ṣe padà. Pé lọ́wọ́ ìyàwó ẹ pé pẹ̀lú gbogbo ẹ̀, òun ti yọ̀ǹda. Òun ti yọ̀ǹda because òun ò need Ashley mọ́. Even kan pẹ̀lú gbogbo nǹkan tí Ashley ń fojú wọn rí láàfin. Ó ti tó láti sọ pé kó máa lọ. Nígbà tá dẹ̀ ní kó máa lọ tó ò lọ. Má tún wá bá mi mọ́ o. Ìyàwó ẹ ní, ọmọ ẹ ló wà lọ́wọ́ ẹ ní, ẹ máa lọ, òun yọ̀ǹda. Wọ́n ní kì í máa ṣe kékeré. Wọ́n ní tẹ bá rí itú tí Ashley pa. Wọ́n ló ààfin dàrú. Ó da ààfin rú, kì í ṣe kékeré o. Wọ́n ní báwo ni kábíyèsí ṣe máa sọ fún òun pé kó òun máa lọ. Pẹ̀lú gbogbo àwọn ẹjọ́ wẹ́wẹ́ tó ti ń rò látijọ́ yìí, òun ṣe gbá, òun ṣàwọ̀, òun ṣe kíni. Kí ló ṣe? Kí ló ṣe? Ṣé bẹ́ẹ̀ yẹn ni ilé ẹ ni? Ṣé wọ́n bí ṣọ́yìn mẹ́ja fún ìwọ àti kábíyèsí ni? Tó fi ń sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí. Tí Mariam bá dìde náà, òun náà tún wí, òun ṣe báyìí, òun ṣe báyìí, gbogbo nǹkan tó ń ṣe. Ṣé ẹ̀yin lẹ bí kábíyèsí ni? Àbí ẹ̀yin lẹ fi jọba ni? Àbí ẹ̀yin lẹ yàn lọ́ba ni? Tẹ fi ń ṣe gbogbo ìrègùn pálapàla tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń sìn ìrègùn. Ta ló kó bá yín? Wọ́n ní ta ló mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ kó wá wí. Lọ̀rọ̀ kábíyèsí àti Ashley. Báwo lo ṣe mọ̀ pé ọ̀dọ̀ mi ló ti máa rí ìtọ́jú ju ọ̀dọ̀ ọkọ ẹ lọ? Ọkọ tó nífẹ̀ẹ́, àbí ẹ nífẹ̀ẹ́ ara yín lẹ ṣe fẹ́ra yín? Òun ti yọ̀ǹda o. Lọ sọ́dọ̀ ọkọ ẹ, ọkọ ẹ á tọ́jú ẹ. Ibẹ̀ ló bímọ gbogbo àwọn ọmọ ẹ sí, lọ tọ́jú ẹ. Èyí tó sọ pé tèmi ni, ó dà ṣe rí ẹni, ó dẹ̀ ní kíni, kí ni ìwúrí òun? Kí ni ìgbẹ́kẹ̀lé òun lọ́rùn lọ́dọ̀ Ashley? Tá Ashley máa sọ wípé ṣé nǹkan tí kábíyèsí fẹ́ san fún òun ni? Kí ni nǹkan tí, kí lèrè tí kábíyèsí rí lọ́dọ̀? Bí kábíyèsí bá ti ẹ̀ jèrè, ṣé kábíyèsí, òun gan jèrè lára kábíyèsí ni? Ó jèrè now. Àbí gbogbo ìgbà tó fi wà láàfin tó wá ṣe àrúgbá, ṣé lọ́fẹ̀ẹ́ ni? Ṣé kábíyèsí ò kí ń settle gbogbo wọn ni? Up till now, kábíyèsí ò jẹ́ kí ebi pa wọ́n, kó máa lọ, ó lóun ò lọ. Wọ́n ní nǹkan tí kábíyèsí ń ròyìn fún ọkọ Ashley nìyẹn. Pé kí wá ní títò òun. Ẹnikẹ́ni tó bá bí da nínú àwọn ọkùnrin tó sọ pé, tó wá ń pariwo ní ààfin òun pé ó gba ìyàwó àwọn, òun ti yọ̀ǹda wọn o, òun ò gba ìyàwó, kì í ṣe ẹjọ́ tòun o. Àwọn obìnrin yẹn ni ò fẹ́ lọ. Kí ló ń fẹ́ fi wọ́n ṣe? Ìyàwó ọlọ́kọ ló ń fẹ́ gbọ́ ọmọ. Oníyàwó ló ń fẹ́ gbọ́ ọmọ ẹ̀. Ó fẹ́ gba ìyàwó ẹ̀. Kí ni tèmi? Ó ní kó máa lọ. Òun ní ẹni tóun, òun ní ìyàwó tòun. Òun ní ìyàwó tòun, òun ti yọ̀ǹda, òun ò sọ pé kì í ṣe kí àforí àfọrùn pé òun fẹ́ gba ìyàwó wọn. Àwọn náà mọ bó ṣe rìn wá sínú ààfin, ẹ̀yin èèyàn wa. Tí èèyàn bá ti ẹ̀ ní ká dàálẹ̀ ká tún ṣà, báwọn náà ṣe rìn wá sí ààfin tí ò bá jẹ́ ìwà gbígbà pálapàla, ìwà rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ìwà ọ̀daràn. Tẹ fi ilé ọkọ yín lẹ̀ tẹ sá wá sí. Ah! Ó máa ga ọ̀, tẹ wá sá wá sáàfin. Bóun náà ló dá pọ̀n yìí. Kábíyèsí dídá tí gbogbo nǹkan tá tí ẹ gbọ́ ní íńtánẹ́ẹ̀tì, ṣá gbọ́ pé wọ́n ní kábíyèsí ní òun ò fi wọ́n lẹ̀.
Ó ti yọ̀ǹda gbogbo wọn. Ó yọ̀ǹda Ashley, ó yọ̀ǹda Mariam, ó yọ̀ǹda Tóbilọ́ba, ó yọ̀ǹda Tọ́pẹ́, torí gbogbo wọn la mọ̀ tó jẹ́ pé àwọn ní second handed obìnrin. Nígbà tí Ọlọ́run dẹ̀ ti pèsè ọkọ fún, tó ti pèsè ìyàwó fún kábíyèsí, ó tiẹ̀ ti pèsè ẹ̀ kan tó wá. Kì í ṣe pé bóyá kábíyèsí ṣẹ̀ wá ń fẹ́ ìyàwó lé wọn. No, kọ́ máa sọ pé bóyá àwọn náà fẹ́, nígbà táwọn ti tún kábíyèsí ṣe, tán ti tún gbogbo ìgbé ayé kábíyèsí, kábíyèsí ṣẹ̀ fẹ́ lé wọn dànù. Ó ti o. Àwọn náà wá lé ìyàwó kábíyèsí kúrò láàfin. Gbogbo wọn náà wá lé ìyàwó kábíyèsí kúrò láàfin. Nígbà tójú kábíyèsí dẹ̀ ti mọ́, tójú kábíyèsí ti ká pẹ̀lú gbogbo pọpọ ṣìnṣìn oríṣìíríṣìí tán sè fún ẹni ẹlẹ́ni jẹ, tán fi ṣe, tán fi sáré ojú ara, tán fi ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ pátá ó ṣe, ó ká lójú kábíyèsí. Kábíyèsí, àgùntàn tó sọnù, kábíyèsí ó wá wárí pé òun fẹ́ dá padà. Ẹ̀yin dẹ̀ wá sọ pé lá. Kábíyèsí dẹ̀ sọ pé oníyanjú má bá tèmi jẹ́, epo ni mo rù. Òun lọ́lọ́run ṣe gbé gbogbo ọkọ àwọn people yẹn jáde, tó gbé wọn dìde. Ọkọ Ashley o, ọkọ Tọ́pẹ́ o, ọkọ Tóbi o, ọkọ Mariam, àwọn tá mọ̀, ọkọ wọn wá sáàfin nìyẹn. Tó wá béèrè ìyàwó wọn lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí dẹ̀ fi tayọ̀tayọ̀ pé ẹ máa mú nǹkan yín lọ. Ẹ máa gbé nǹkan yín lọ, òun ò need wọn. Òun ò need àbí báwo ni, ṣé by force ni? Ẹnikẹ́ni tó bá sọ pé òun tún ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, tó tún wá sí ẹnu ọ̀nà wá pariwo pé òun need ìyàwó òun. Òun nìyẹn o. Ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbára o. Ààfin rèé, anybody ló lè wọ, anybody ló dẹ̀ lè ṣe kíni, ló lè sọ nǹkan tó fẹ́. Òun dẹ̀ yọ̀ǹda. Àwọn obìnrin yẹn kì í ṣe dandan ni, kì í ṣe dandan o. Pé kì í ṣe dandan ni wọ́n o. Òun ti yọ̀ǹda wọn fún yín o, kí olúkálùkù mú ìyàwó ẹ̀ tìrà. Èyí tó ní àwọn ọmọ lọ́wọ́, kí gbogbo wọn kan wá gba nǹkan wọn kó máa mú lọ. Èyí tó jẹ kábíyèsí lógún ni Naomi àti Tadéníkàwò. Ìyẹn ni kábíyèsí mọ̀ tó jẹ́ tiẹ̀ láyé lọ́run, tí ò sẹ́nikẹ́ni tó lè yiri ẹ̀ wò pẹ̀lú ẹ̀. Kò sẹ́ni tó máa wá láti ìta wá bá, wá sọ̀sọkúsọ fún kábíyèsí pé ìyàwó òun ni Naomi. Láyé, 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 láyé fá àbàdà. Nǹkan tẹ́ni tẹ́ni takísà ń tàtàn. Ẹhẹ́n, òun náà ni. Nígbà tá à ń sọ pé wọ́n ní àwọn ò fẹ́, wọ́n náà sọ pé àwọn ò fẹ́ kí Naomi wá sí ààfin, kí n tí yín ṣẹ́yìn lẹ láàfin ni, àbí ẹ̀yin náà fẹ́ síbẹ̀. Ó ní ẹ́ sí, eléyìí gan tiẹ̀ ti ó ti fi hàn glaring pé ibẹ̀ yẹn ò ṣe ilé tí yín. Kábíyèsí ti ní kí ẹ máa lọ, pé ibẹ̀ yẹn ò ṣe ilé yín. Ẹ jẹ́ kí ẹni tó ní ilé kó wọlé. Ah! Ọmọ bàbá ni Naomi. Tí fún tẹ̀dọ̀ ẹ gbogbo ẹ̀, ọmọ ààfin ni, ọmọ kábíyèsí ni, ọmọ kábíyèsí, ọmọ ìyàwó, gbogbo everything. Torí kábíyèsí dúró gẹ́gẹ́ bí bàbá fún Naomi. Ó dúró fún gẹ́gẹ́ bí ọkọ fún Naomi. Wọ́n ò yiri ẹ̀ wò. Ẹ kó gáńgára yín, wọ́n ní kí ẹ máa lọ. Kábíyèsí ti yọ̀ǹda yín gbogbo ẹ̀yin ìyàwó second handed. Ibẹ̀ yẹn kọ́, kábíyèsí kọ́ lọkọ yín o. Ẹ máa lọ o. Ọkọ ọlọ́kọ ni ẹ̀yin ń fẹ́ yẹn o. Ọlọ́run ò fààyè gbà yín láàfin. Ẹ̀yin èèyàn mi, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ. Nǹkan tá tún rí gbọ́ nìyẹn, tá tún ní ká tún wá gbé ìborùn yẹn wá. Ó nílé kó wọlé o. Kábíyèsí àti Naomi ni àwọn oní nǹkan. Wọ́n ló ní nǹkan ní ká jọ ṣe. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ẹ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi share. Ẹ ṣé o, God will bless you. Amen.